Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi CB Station lónìí. Ẹ̀yin ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ọmọlúwàbí ni Tinubu jẹ́ sí mi, àmọ́ n kò fẹ́ kó dupò ààrẹ lọ́nà èrú, Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ̀ oòrùn àti àríwá gbọ̀ngbọ̀n gúúsù Nàìjíríà ti ṣe ààrẹ, ìlà oòrùn ló kàn, Ayọ̀ Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Ní báyìí tí ètò ìpolongo ìbò ààrẹ ti bẹ̀rẹ̀ nígbáradì fétò ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní Nàìjíríà, onírúurú awuyewuye ló ń lọ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ni aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Alàgbà Ayọ̀ Adébánjọ kéde pé ẹ̀yìn olùdíje sípò fẹ́gbẹ́ òṣèlú Labour Party Obi ni òun tò sí. Bákan náà ló ní òun kò ní ṣe àtìlẹ́yìn fáwọn olùdíje ààrẹ fún ẹgbẹ́ òṣèlú PDP àti APC, ẹ̀yìn Àtíkù àti Bọ́lá Ahmed Tinubu. Ìdí rèé tí BBC Yorùbá ṣe kàn sí aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Alàgbà Ayọ̀ Adébánjọ láti ṣe àfọ̀mọ́ ohun tó rí tó fi yan olùdíje ààrẹ kan nípòsí. Ọ̀nkú ni Tinubu ń pè mí, ó máa ń fi nǹkan ránṣẹ́ sí mi, àmọ́ òṣèlú ti gbé lé Tinubu lọ́wọ́ ló ṣe ń ṣe é, Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Nígbà tó bá BBC Yorùbá sọ̀rọ̀, Alàgbà Ayọ̀ Adébánjọ ní kì í ṣe pé òun kò fẹ́ràn olùdíje sí ipò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àmọ́ ó ní kì í ṣe ìlànà òṣèlú tí òun gbé lé Tinubu lọ́wọ́ ló ṣe. Tinubu kò dúró kí mi rí, ó máa ń tẹ̀ kí mi ni, bẹ́ẹ̀ ni ọ̀nkú ló ń pè mí, àmọ́ kì í ṣe ìlànà òṣèlú tí mo gbé lé lọ́wọ́ ló ń ṣe. Èmi àti Tinubu gan súnmọ́ra ju àwọn alátìlẹ́yìn rẹ̀ tó ń bú mi lọ. Bí Tinubu bá sì di ààrẹ lónìí, màá jẹ àǹfààní rẹ̀ ju àwọn alátìlẹ́yìn rẹ̀ gan lọ, àmọ́ ọ̀nà èrú ni n kò fẹ́ kó gbà di ààrẹ. Òfin Nàìjíríà ló là kalẹ̀ pé ká máa pín ipò agbára ní dọ́gba-dọ́gba. Alàgbà Adébánjọ tẹ̀síwájú pé ó ti wà ní àkọsílẹ̀ nínú òfin Nàìjíríà pé gbogbo ipò tó bá dá àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà papọ̀, a gbọ́dọ̀ máa pín dọ́gba-dọ́gba ni. Ó ní òfin Nàìjíríà ló ní ìpín ti ẹ̀yà kan kò gbọ́dọ̀ ju ti èkejì lọ, èyí tó mú ká ní òfin Federal Character tí ń ṣe ìlànà bùrẹ́ láre ìkan kò gbọ́dọ̀ ju òmíì lọ. Adébánjọ tẹ̀síwájú pé ìdí rèé tá a ṣe ní ìlànà orientation, èyí pínpín nǹkan káàkiri. Èyí sì ló ní ó mú kí àwọn ológun wá yan Yorùbá láti di ààrẹ lẹ́yìn tí wọ́n dá ìbò ààrẹ tó ń gbé MKO Abiola wọlé nù lọ́dún 1993. Ẹ̀yà Haúsá, Yorùbá àti South-South ti ṣe ààrẹ, àwọn ẹ̀yà Ìgbò ló kàn. Adébánjọ ní nínú àwọn ẹ̀yà tó wà lápá àríwá Nàìjíríà ló ti di ààrẹ lórílẹ̀‐èdè yìí. Bákan náà ni ẹ̀yà Yorùbá àti àwọn ènìyàn ẹkùn àríwá gbọ̀ngbọ̀n láti gúúsù Nàìjíríà ti ṣe ààrẹ ṣáájú. Ó ní kì í ṣe àwọn ẹ̀yà tó ti jẹ́ ààrẹ ṣáájú yìí ló tún yẹ ká tún tì lẹ́yìn, tó sì wáá béèrè pé ẹ̀yà Ìgbò ló kàn. Ẹ̀yìn wo ni àwọn Afẹ́nifẹ́re dúró sí? A dẹ̀ fẹ́ òmìnira ètò àti ètò fún Nàìjíríà.
Ẹ̀yìn kí ipò ààrẹ lọ sọ́dọ̀ ẹ̀yà Ìgbò ni àwa dúró sí, ṣé Ìgbò kò wá láti South East ni? Sunday Igboho àti IPOB yóò dákẹ́ bí ìjọba bá ṣètò àtúntò Nàìjíríà ẹ̀yìn Restoration. Nígbà tó ń wòye lórí ajìjàgbara fún orílẹ̀-èdè Nàìjíríà Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation, Adébáyọ̀ ní kò sí ẹnikẹ́ni tó lè jáde pé àwọn ń jà fún ilẹ̀ Yorùbá ju Afẹ́nifẹ́re lọ. Bákan náà ló ní kò sí ẹnì kankan tó wà ní ayé yìí tó lè ní òun ń jà fún ìfẹ́ Yorùbá ju àwọn Ayọ̀ Adébánjọ lọ. Ó wáá fi ọwọ́ sọ̀yà pé òun kò ṣe ohunkóhun tako ipò fún Yorùbá Nation nítorí àwọn ọmọ òun ló ń léwájú ìpè náà. Àwọn tí ojú pọ́n pé tí àwọn kò bá ṣe Nàìjíríà ní ètò àti òfin yóò dára ká kúkú yapa pé fún Yorùbá Nation. Àwọn ológun ló gbé ìwé òfin ìrẹ́jẹ lé wa lọ́wọ́, kì í ṣe òfin tí Awólọ́wọ̀, Azikiwe àti Tafawa Balewa fọwọ́ sí láì lo àsìkò yìí. Ìdí rèé tá a ṣe dúró lórí ṣíṣe àgbéyẹ̀wò òfin ilé wa níbi tá a ti ṣe àgbékalẹ̀ ìlànà àtúntò tún orílẹ̀-èdè yìí. Mo sì ti sọ fún Buhari pé bó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, yóò gbà ká ṣe àtúntò orílẹ̀-èdè yìí. Sunday Igboho àti IPOB yóò dákẹ́ bí ìjọba bá ṣe àtúntò Nàìjíríà. Ó dára kí Nàìjíríà wà papọ̀ bí orílẹ̀-èdè kan, àmọ́ a kò lè wà papọ̀ lórílẹ̀-èdè ìrẹ́jẹ, Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Alàgbà Adébánjọ tẹ̀síwájú pé ẹ̀yà tó wà lápá àríwá nìkan ló ń gba àwọn ipò ńláńlá tó wà ní Nàìjíríà. Bákan náà ló tún kọ̀rọ̀ ojú sí bí ìjọba àpapọ̀ ṣe pariwo pé abẹ́ àkóso àwọn gómìnà ní ìpèsè ètò ààbò nípìnlẹ̀ kóówá wọn wà. Àmọ́ ó ní ó ṣe ní láàánú pé àwọn ohun ìjà tí wọn yóò lò láti pèsè ààbò náà wà lọ́dọ̀ ìjọba àpapọ̀ tí wọn kò sì fún ìpínlẹ̀ náà lọ́wọ́ wọn. Ó ní yóò dára kí Nàìjíríà ṣì wà papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, àmọ́ kò ṣeé ṣe ká wà papọ̀ lórílẹ̀-èdè ìrẹ́jẹ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí òmìnira Nàìjíríà, Adébánjọ ní kàkà kó sàn lára ìyà àjẹ́ ni lọ̀rọ̀ wa, ṣe la kàn ń fi ọmọ wa bí obìnrin tí ẹ̀yà wa yìí lu ẹ̀yẹ. Ó ní ṣe ni ohun gbogbo kàn ń burú sí i ní Nàìjíríà tó sì burú jáì púpọ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.